Olùdáwọ́lé, ta ni olùdáwọ́lé? Ẹ máa bá wa kálọ.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́.
Ẹ káàbọ̀ padà. The entrepreneur, olùdáwọ́lé. Oríkì: a lè kí olùdáwọ́lé gẹ́gẹ́ bí olùṣe ìgbéjáde kan èyí tó máa ń ṣàkóso tó sì ń ṣètò àwọn olùṣe ìgbéjáde mìíràn bí ilẹ̀, làálàá àti ojú owó lójúnà àti ṣègbéjáde àwọn ire àti àwọn iṣẹ́ ìsìn. Olùdáwọ́lé ló máa ń tẹ́rí sí ewu tó sì máa ń ṣe àwọn ìpinnu gbòógì fún òwò náà. Ó máa ń fi ojú owó rẹ̀ wéwu láti ṣe ìdásílẹ̀ òwò náà pẹ̀lú àfojúsùn láti rí èrè títóbi jùlọ. Ní kúkúrú, olùdáwọ́lé ni ẹni náà tó máa ń ṣàkóso, kójàánu tó sì ń ṣètò ìrìnàjò ìgbéjáde lójúnà àti rí àtìjáde títóbi jùlọ ní ìnáwó kíkéré jùlọ, nípa bẹ́ẹ̀ tí yóò jẹ àwọn èrè. Òun ni apàṣẹ tó ń darí tàbí ọ̀gá onímúṣe àgbà ní ọ́fíìsì onímúṣe. Characteristics of entrepreneur. Àwọn àbùdá olùdáwọ́lé. Ení, risk bearing, ìtẹ́rísí ewu. Olùdáwọ́lé máa ń fi ojú owó rẹ̀ wéwu lójúnà ìdókòwò, ohunkóhun tó bá sì tibẹ̀ jẹyọ, yálà ire tàbí ibi, òun ni yóò gbà á. Èjì, organization, ìṣètò. Olùdáwọ́lé máa ń ṣètò àwọn ọrọ̀ àtigbéjáde fún ìgbéjáde àwọn ire àti iṣẹ́ ìsìn. Ẹ̀ta, decision making, ṣíṣe ìpinnu. Olùgbéjáde máa ń ṣe ìpinnu nínú ìrìnàjò ìgbéjáde léyìí tó lè mú àwọn àbọ̀ dídára sí i wá. Ẹ̀rin, control of other factors, ìkójàánu àwọn olùṣe mìíràn. Olùgbéjáde ní ìkójàánu pátápátá lórí àwọn olùṣe ìgbéjáde mìíràn. Àpẹẹrẹ, pípa wọ́n pọ̀ láti rí ìgbéjáde títóbi jùlọ ní ìnáwó kíkéré jùlọ. Importance of entrepreneur. Pàtàkì olùdáwọ́lé. Ení, decision making, ṣíṣe ìpinnu. Olùdáwọ́lé ló máa ń ṣe ìpinnu nínú ìrìnàjò ìgbéjáde. Ó lè ṣe ìpinnu lórí ohun tí a fẹ́ gbé jáde, ṣéwọ̀n tí a fẹ́ gbé jáde, ohun tí a fẹ́ pèsè àti iye owó ọjà tí a fẹ́ tajà. Àwọn ìpinnu dídára tó bá ṣe yóò mú àwọn àbọ̀ rere wá. Èjì, provision of capital, ìpèsè ojú owó. Olùdáwọ́lé ló ní ojúṣe láti pèsè ojú owó fún òwò náà. Wíwà ojú owó tító ni yóò pinnu àkàsọ̀ àṣeyọrí òwò náà. Ojú owó rẹ̀ lè mọ́ àsọdowó cash, àwọn ọkọ̀, ilé, ibi ìgbéjáde àti àwọn ẹ̀rọ. Ẹ̀ta, risk bearing, ìtẹ́rísí ewu. Olùdáwọ́lé ló máa ń tẹ́rí sí ewu tó so mọ́ òwò náà. Ọ̀pọ̀ ewu ló wà nínú gbogbo ìdásílẹ̀ òwò. Àpẹẹrẹ, olè, Ojú ọjọ́ búburú àti iná. Nígbà tí àwọn ire olùdáwọ́lé bá wà ní ìbéèrè gíga, yóò jẹ èrè, ṣùgbọ́n tí ìdàkejì bá ṣẹlẹ̀, yóò pàdánù. Ẹ̀rin, efficient management, ìdarí jíjáfáfá. Olùdáwọ́lé máa ń rí dájú pé ìdarí jíjáfáfá wà fún òwò náà nípa ìkópọ̀ àwọn olùṣe ìgbéjáde míràn láti lè mú ìgbéjáde àti èrè títóbi jùlọ wáyé. Àrún, effective organization, ìṣètò onílapa. Olùdáwọ́lé máa ń rí dájú pé ìṣètò onílapa wà fún òwò náà. Yóò rí dájú wípé òun ní àwọn òṣìṣẹ́ alámúyẹ tí yóò sì pín ojúṣe fún wọn, yóò sì máa bójútó wọn láti rí dájú pé àwọn ìmúṣiṣẹ́ onílapa wà nínú òwò náà. Níhìn ni á máa gbé dánu dúró lónìí. Ìpàdé di ọjọ́ mìíràn ọjọ́ ire. Ó dìgbà.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́.